Good afternoon, ladies and gentlemen. I go by the name Dorcas, Dorcas Adeyinka. I am the founder of Dorcas's Adeyinka's Empowerment Foundation. This is a continuation of the issue of Agbala Gabriel and the people that are having issue with him. Okay, so I watched the interview about Agbala Gabriel. I listened to the interview of Foluke Daramola. I listened to the interview of what's the other person? That lady, Omaraye or something. And I watched one of the videos that they dropped on social media this morning. And I want to touch on all of it one after the other. Ṣé rí, ẹ jẹ́ ká bára wa sọ eléyìí tó ń jẹ́ òtítọ́ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ jẹ́ ká stop láti máa parọ́ fúnra wa. The truth must be told, tí mo ṣe máa ń sọ all the time. 100% Agbala Gabriel, he did wrong when it comes to the issue of that lady tí wọ́n ń pè ní kíni, tí wọ́n ń pè ní Péjú. Is it Péjú or what's her name? I can't remember. Let me look for that lady's name. So orúkọ ọmọ yẹn ń jẹ́ Kejì. Agbala Gabriel did not do well on the issue of that lady. Kò sí nǹkan kan tẹ́nibody lè bá wa sọ. The people that work with him, they did not do well on the issue of that particular lady. Because mi ò mọ bénìyàn ṣe máa sick tẹ máa gba 700 owó táyà, 800 owó oúnjẹ, 100,000 owó rent, and so on and so forth. Ó wrong, and we have addressed that. Now, on the issue of Ìyá Ìbejì Ọmọ Aráyé Le, I disagree with you. A blogger interviewed you on TikTok. And during that interview, you were asked some questions. I want people to go and listen to that interview very well. When the blogger said, "Mo fẹ́ kó wá join wa lórí TikTok so that káwọn èèyàn lè dáwó fún yín," you became so excited. I see you in particular on your own case as somebody tó jẹ́ pé ibi tó bá ti dùn sí, ibẹ̀ lẹ máa ń ṣe kíni, ibẹ̀ lẹ máa ń fẹ́ lọ. Foluke Daramola was the one that was helping you people. And she did a fantastic job trying to help your mom. She raised fund, she paid the rent. Ó ra ṣé márúwá ni àbí kẹ̀kẹ́, mi ò mọ̀. Ó rà fún yín so that that one ó máa generate income, ẹ wà comfortable. After she did all of that, tó yẹ kẹ́ ṣe kí ni, tó yẹ kẹ́ fún ní credit fún nǹkan tó ṣe, kẹ́ continue láti receive help yín from Foluke Daramola. Ó happen láti wá jẹ́ pé time ìgbà tẹ́ gba help lọ́wọ́ Folúkẹ́ Dáramọ́lá yẹn, àwọn ìgbà yẹn ni Àgbàlá Gabriel ló popular gan lórí social media tó help àwọn celebrities. You took advantage of that. You left Foluke Daramola that was helping you guys, that has helped you to a level tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ ṣe kí ni, ó yẹ kẹ́ ẹ wà comfortable. Ẹ sáré tún ṣe kí ni, ẹ mú ọ̀nà ọ̀dọ̀ Àgbàlá Gabriel, ẹ mú bẹ́ẹ̀ lọ, because ẹ ń gbọ́ gbégbègbè tẹ́ẹ̀dẹ̀ ṣe ń gbọ́ gbégbègbè yẹn, ẹ gbúdọ̀ gbé along. Ẹ ti ń gbọ́ Àgbàlá Gabriel ó ń kọ́lé fún wọn, ó ń fún wọn lówó. Ẹ dump Folúkẹ́ Dáramọ́lá that was helping you. Ẹ gbọ̀nà Àgbàlá lọ. Màá tún padà wá sórí ọ̀rọ̀ yín. Ẹ ní sùúrù, mo fẹ́ bá Àgbàlá Gabriel sọ̀rọ̀. Sir, you are making a very big mistake. Number one, me, I never used to pay attention to all the things you do on your platform. I mean, I contributed to your platform one time, ₦1 million for the young girl tójú ń dùn, tí mo believe pé as at that time, that girl, ó yẹ kẹ́ ẹ sáré help girl yẹn ju àwọn kan tẹ́ ẹ gbé wá tó ní other thing táwọn èèyàn feel sorry fún lọ. Anything that has to do with children, I am always very passionate about it. So I always put children first before any other person.
Nǹkan táwọn èèyàn fi máa ń get me nìyẹn as well, because they know that I love children, okay? They know that I don't play about and around with children. So they always sending their children to me when they want me to help them. Although mi ò fọ́ fún gbogbo yẹn mọ́, but that particular girl that needed help as at that time, tójú ń dùn yẹn, I decided to give that 1 million naira towards the side of that girl, and I'm happy that the mother was happy, and I believe that the money that I gave that time, I believe it was given to her. I don't want to question or anything, whatever. So I want to leave that as that. Sherry, it's good to have a charitable heart, okay? And it's good to be very honest with the people that are coming to you for help. You have not been 100% perfect. But then I am not going to fight you for or fault you for everything that you have done under your foundation. Now, number one, ojú lalákàn fi ń ṣọ́rí. This is a very, very important and a very, very strong advice for you. You see all those people that are in your church. Èyí tẹ́sẹ̀ ń dùn, èyí tójú ń dùn, èyí tápá ń dùn. I will advise you to please. I hope you can see everything that is going on right now. Nigerians, they have this sense of entitlement. The belief that wípé òkè pé o gbúdọ̀ ṣe, o gbúdọ̀ ṣe, o gbúdọ̀ ṣe, o gbúdọ̀ ṣe. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, mo ti ń rí as nonsense bíi, ah, kí ló ṣẹlẹ̀? At the end of the day, you people went there. The little help tẹ́ni yẹn lè fi platform ẹ̀ tó lè fi ṣe fún yín, ó ṣe fún yín. Gbogbo yẹn wá ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Ìkan ló ní cancer, ìkan ní kinní kan, ìkan ní igbá àwo ìkòkò bàbá sásùn. Ẹ̀yin tó ti ràn lọ́wọ́ ńkọ́? Ṣé bó ti ràn yín kọ̀ọ̀kan lọ́wọ́? Did you receive the help, yes or no? Ọ̀pọ̀lọpọ̀ yín larákùnrin yẹn ti fún ní millions and millions and millions. Now, my advice to you, gbogbo àwọn tẹ́ ẹ kó sọ́dọ̀ yín yẹn, I don't know if you have the license, if you have the certificate to keep people ní premises yín, but I will advise you to discharge all of them. Let them go. Nǹkan tí ò kì í ṣe tí yín wọ̀n ní wé mọ́ yín lẹ́sẹ̀. Àní dáràn, àní ríbi. Tí nǹkan kan bá ṣe kankan nínú àwọn tó wà ńbẹ̀ yẹn, nínú premises yẹn, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ rògbòdìyàn tó ń lọ ẹ̀, they will call you out as a killer. Allegedly. Mo kàn ń sọ ní o, ẹ ṣáà jẹ́ ká máa fi allegedly sí. Wọ́n á pariwo pé yín pé apààyàn ni. Let everybody go. If you can, stay away from anything that has to do with medical, just like I have. Stay away from anything that has to do with medical issue. Stop allowing them to be and stay in your premises. Discharge all of them. Secondly, àwọn tẹ́ ẹ kọ́lé fún, Muideen, Ìyá Ìbejì Ọmọ Aráyé, Sway Baby. You cannot, I disagree with Ipoke pé number one, no, you have made a very big mistake, okay? Bí irú Ìyá Ìbejì Ọmọ Aráyé yẹn, they said they wanted to build house, pé ó sọ pé òun ti nílẹ̀ níbì kan, kẹ́ ẹ bóun kọ́lé síbẹ̀. Why did you not do that? Why must they be in your compound? Why tó jẹ́ pé ilé tẹ́ ẹ kọ́ fún wọn, why tó ní láti wà nínú premises church yín tó wà nínú igbó? Ó wrong. Gbogbo yẹn wà dodgy. Now, you have done it like that, they have accepted it, there's nothing anybody can do about it. If any of them decide to leave, most especially with Muideen, Muideen, you should give him the paperwork of his house. Ọmọ Aráyé, give her the paperwork of her house. Sway Baby, give them the paperwork of their house. I heard it pé ẹ ti rent some of it out and you are collecting the rent from it, allegedly. I don't know if that is true. That is wrong. It is not your property. Legally, the property belongs to them. Well, it depends on orúkọ tẹ́ ẹ fi ṣe kíni tẹ́ ẹ fi kọ́ àwọn ilé yẹn. Tó bá yẹ pé orúkọ church yín lẹ fi kọ́ àwọn ilé yẹn, ó wrong. That is scamming. And if that is the case, you need to go back to the paperwork and change it to the name of the people that own those property. Àwọn tí àwọn ènìyàn ní kẹ́ ẹ kọ́lé yẹn fún. Now, if they do not wish to live there, no problem. Let them go and rent house somewhere else, because now, ẹ rí pé some of them wọ́n tún ti ń wá higher bidder ńsìn.
Tán ṣe ń wá higher bidder yẹn, of course higher bidder will come in. Bírú nǹkan tó kù tẹ̀ wá ń sìn is you are looking for higher bidder. When Foluke Daramola helped you, you didn't stay with her. Ẹ gbọ́ Pastor Gabriel, ẹ sá lọ sọ́dọ̀ Gabriel. Now, because you've heard that ọkọ àwọn single ladies ó raise owó fún arábìnrin tí wọ́n raise 10 million or is it ₦30 million fún, you people have gone there again. Ẹ tún fẹ́ ṣí lọ síbẹ̀ yẹn to go and request for help because it's all about the highest bidder. Ẹ jẹ́ ká níbẹ̀rù fún Ọlọ́run, ẹ jọ̀ọ́. You see me, I will always stand on the path of the truth. Mi ò ní bá yín sí nínú. I can never support. Mi ò mọ Àgbàlá Gabriel. Ṣé mo mọ̀ rí? Ṣé mo bá sọ̀rọ̀ rí ni? Kí ló kèmí àtàgbàlá Gabriel? But àwọn tọkùnrin yẹn ti ràn rí lọ́wọ́, tó ti ràn rí lọ́wọ́, and you happen to be one of them, wọ́n ti ràn yín rí lọ́wọ́. Jẹ́ kí n tún gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Now, Pastor Àgbàlá Gabriel sir, gbogbo àwọn tẹ́ kọ́lé fún pátá tí mo ṣe sọ earlier on, ẹ máa fún wọn ní paperwork ilé wọn. If they don't want to live there, it's not a problem. Tó bá lè rent it out, tó bá já wọn tẹ́ rent it out fún sìn, owó tó ń san níbẹ̀, that money ó gbúdọ̀ belong sí àwọn tó nílé gangan gan, not into your own personal pocket, because orí wọn náà fi ṣe ìpìlẹ̀ àwọn ilé tẹ́ kọ́ yẹn. You decided to build it inside your compound. When it comes to maintenance or anything that has to do with the house, they will be responsible. Of course, that will not be your responsibility. The maintenance and everything will be theirs. But you cannot, it is wrong. You cannot take a house tó jẹ́ pé àwọn èèyàn contribute owó fún yín, fún foundation yín, ipò kìí pé kẹ́ kọ́ fún A, B, C and D. Kẹ́yìn wá rent ilé yẹn out for somebody else, kẹ́ wá máa gbowó bẹ̀. No, wrong. Ẹ gbọ́dọ̀ dálé wọn padà fún gbogbo wọn pátá. Ẹ̀yin kan náà jáde, ẹ̀yin sọ pé wọ́n dó yín, wọ́n fọ́ yín lẹ́nu. Okay, what do you want us to do to that? Like those of you that you claimed that ipò kì ó bá yín sùn, ó ṣe, kí lẹ fẹ́ ká ṣe fún yẹn? Number one, you all knew that he's a married man. Secondly, kò ń ṣe é pòun ló dó yín, ẹ jọ dóra yín. You will not come and tell us pé ó dó mi o, kò sanwó. Ṣáṣẹ́wó lẹ́yìn ni? Ṣé ń ta ni? What do you mean by kó dó yín, kò sanwó, ó jẹ yín lówó? Like àwọn ọ̀rọ̀ rúnrún òṣì kọ̀ọ̀kan wà tẹ́ ẹ̀ hard mọ́ àwọn ọ̀rọ̀ yìí ń sìn tó jẹ́ pé àwa interested is bullshit. Tí ọkùnrin àtobìnrin bá jọ dóra wọn, tí ò bá kí ń ṣe pókè pé ẹ jẹ́ aṣẹ́wó tó ń dó, tó ń sanwó fún, ẹ jọ dóra yín, ẹ jọ enjoy ara yín. Nígbà tó dó yín ìyẹn, tó bá yẹ kó dó yín tòótọ́, did you come? Ẹ come, ẹ enjoy, ẹ gbádùn ẹ. You enjoyed it now. So stop telling us pé ó dó yín, ó fọ́ yín lẹ́nu, ó gbá yín lẹ́nu. Although no, I don't want to believe that story of ó wá dó mi, ó gbé mi lọ sí hotel. Mi ò fẹ́ believe ẹ until you people can give us evidence bẹ́ẹ̀ ṣe jọ lọ sí hotel, tán dó yín, tán fọ́ yín lẹ́nu, débi pé tán bá dó yín, tán bá fọ́ yín lẹ́nu, ìwọ gbádùn ẹ̀, òun náà gbádùn ẹ̀ ni. Nǹkan tó dẹ̀ mú yín tẹ́ fi lọ dó ọkọ ọlọ́kọ, ẹ̀ ṣàlàyé. So ó máa better kí gbogbo yín tẹ̀ ń sọ ó dó yín, ó dó yín yẹn, ẹ gbójú yín síta, ẹ jẹ́ ká rí yín. We want to know ẹ̀yin tẹ́ lọ dó. So on the case of ẹ̀yin tó dó yín, anybody that pays attention to gbogbo yín yẹn, ẹni yẹn gan serious. Ẹ̀yin kọ̀ọ̀kan náà wà tẹ́ ẹ pè lórí show yẹn, ẹ̀yin náà tẹ́ ẹ ní nǹkan tẹ́ fẹ́ fowó yín ṣe, ẹ̀yin dáwó kú, tó jẹ́ pé ẹ̀yin gullible people, because now, because they realize that money was raised for the lady that we know was treated unfairly, tán dẹ̀ rí pé ẹ ti sáré rush, ẹ ti dáwó fún lady yẹn. And may God bless all of you that contributed for that lady, because that particular lady needed the help. Now wọ́n ti believe pókè pé gbogbo yín tẹ́ ẹ ṣe yẹn, because most especially kò kí ń pẹ́ yín láti máa dáwó, wọ́n ti believe pé if they keep bringing different different stuff for you, ìpẹ́ tó máa dáwó.
Ìtorí ẹ̀ lẹ ṣe rí tí gbogbo wọn fi ń ṣe kíni tán ṣe ń jáde, wọ́n ń ṣe tactics oríṣiríṣi tó ń bọ́ síta lẹ́yọ kọ̀ọ̀kan. Jẹ́ kí èmi náà lọ síbẹ̀, ṣọ́ máa dáa fún mi. Ìgbà tágbàlá Gabriel tó ṣe fún yín, tó ṣe fún yín dáadáa, ẹ fẹ́ rántí ìgbà yẹn mọ́. New place ibi tẹ́ ẹ tún ti rí pé ẹ tún ti lè jẹ jẹ, wọn ò tí ì bí bàbá ńlá kù yálà ya anybody dá kó contact mi. Mi ò ready láti jókòó sórí social media láti máa ní ẹjọ́ ẹ torí Ọlọ́run ẹni lè lọ́wọ́, ẹ má ràn wọ́n lọ́wọ́. Hello, tí mo bá gbé níyàn wá tí mo ní kẹ́ ẹ ràn lọ́wọ́, ẹ má ràn lọ́wọ́, ẹ má ràn wọ́n lọ́wọ́, ẹ má fún wọn ní nǹkan kan. I'm not even, èmi Dorcas máa jókòó máa ní go and help this, go and help that. Èmi máa wá sọ tán, ẹ̀ tún wá parọ́ mọ́ mi. Kò sí ni, kò sí nǹkan kan tẹ́nìyàn bá ṣe fún ènìyàn, ẹ máa learn to appreciate it, even if it's just 1p. Tó gbogbo ẹ̀yin tẹ́ máa ń dáwó òṣì, tẹ́ máa ń dáwó ìyà, wọ́n ti rí ń sìn pé ọ̀dọ̀ ọkọ àwọn single kìíní lẹ tún ti dáwó. Òun lẹ ṣe rí tí gbogbo wọn tún fi ń rọ́ lọ síbẹ̀. Ẹ rí pọ́n tún ti ń kọ account number síta, ẹ bá wa ran ilé náà lọ́wọ́, bọ́n ṣe máa máa gbé wọn wálé ọkọ̀ọ̀kan nìyẹn. That doesn't mean pé wọn tún ní fi rí, wọn tún ní fi bí sú ọkọ àwọn single boys àbí single girls tó bá dọ̀la o. Tó bá tún dọ̀la, wọ́n tún lè fi bí sóun náà. Ipe yẹn bóyá owó tán dá fún ó pọ̀ ju kinní kan lọ. If somebody betrays somebody somewhere, definitely that person will betray you as well. I'm not saying that Agbala Gabriel is perfect or that he has done the perfect thing, but come on, man, let us think about it critically. Now, ọmọ ìyá àbèjì ọmọ aráyé, you said iṣẹ́ ìránṣẹ́ kò lọ síwájú níbí. Ẹ ò rọ́jà kankan tà, ebi ń pa yín, ẹ rí kankan. Pẹ̀lú bárakùnrin yẹn ṣe ràn yín lọ́wọ́ tó. As in, ṣáwọn èèyàn máa ń gbàgbé ni. Some months ago, when people were saying that ipò pé ẹ ìyá yẹn ọ̀tá ẹ̀ ti kú o, igbá kan àwo kan ìkòkò bàbá sásùn. We saw Agbala Gabriel inside your house. Ẹ jẹ́ kí n gbé fídíò yẹn wá. Ṣé ń sọ lọ? Kò sí issue if people want to help you. At the end of the day, the money will not come from my pocket. It will not come from any other person's pocket. They can help you. But àwọn tó bá ti ràn yín lọ́wọ́ rí, ẹ má sọ nǹkan burúkú nípa wọn just because you want help somewhere else. Àwọn tó ti ràn yín lọ́wọ́ rí, ẹ má bà tiwọn jẹ́ just because you want help somewhere else. Like I said, I disagree with that idea of they want to build you a house, the house must be built in a particular compound, blah blah blah, this must be done, that, that. There's a video, mo fẹ́ gbé video yẹn, I want to include the video, but I can't seem to find it. When they were saying around that ọ̀tá màmá yẹn ti kú, kinní kan kinní kan. This Agbala Gabriel came into your house. Hello? He came into your house and grandma was like, ìyẹn ìyá àbèjì ọmọ aráyé was like, irọ́ o, kò sí nǹkan kan tó ṣe mí o, ha, èmi ní ni mo ti ń jó tó ṣe mí dáadáa, ó look after mi o, irọ́ o, kó má parọ́ mọ́ o. That was the statement on the day. Mo ti ń wá fídíò yẹn, mo ti ń wá fídíò yẹn pé kí n wá fídíò yẹn so that I can play the video here. If anybody has the video, they can post it on Facebook. You said good things about him. Ha, ẹ tún ṣépè fáwọn èèyàn pé ah, gbogbo àwọn tó ń ṣe kíní kan fáwọn Àgbàlá Gabriel bó ṣe máa rí fún wọn. So ẹ má jẹ́ ká máa ṣe kíní, ẹ má jẹ́ ká máa sọ pé okay, because we want to benefit from another platform, ká báyé àwọn tẹ́ ẹ ti benefit lọ́dọ̀ wọn jẹ́. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. If people help you, like for example, I somebody like that grandma now, inú igbó níbi tí wọ́n wà yẹn, it's not okay for her. She needs to be somewhere where she will be seeing other people, where she'll be able to interact with other adults like herself. Níbi táwọn èèyàn wà tán pọ̀ sí, kò ń ṣe ibi tán máa wà tó jẹ́ pé màmá ò ní lè bọ́ síta, kò ní lè rìn síta, ó kàn wà nínú igbó aginjù. So ẹ bá ti think about it properly, bí irú Folúkẹ́ Dáramọ́lá tó ràn yín lọ́wọ́ alákọ̀ọ́kọ́, ó yẹ kẹ́ ẹ ti dúró pẹ̀lú ẹ̀. O wọ́n fún wa ní mọ́tò, mọ́tò tó ti jábọ́, tó ti di pàǹdọ̀rọ̀, òun kìíní kan kìíní kan, all that is bad, it's not good. O wọ́n fún wa ní márúwá, márúwá yẹn ó ti forí ṣánlẹ̀, kìíní kan kìíní kan, all of that is not good because àwọn kan náà bàjẹ́. Ṣebí márúwá yẹn ẹ ṣáà ti lórí for some times tó dẹ̀ make sense, and it was Folúkẹ́ Dáramọ́lá that gave it to you.
So gbogbo yín kàn ń gbọ́n gbà yẹn, Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel o, gbogbo yín ẹ̀ ń sáré lọ síbẹ̀, ẹ̀ ń sáré lọ síbẹ̀. Now ẹ ti sáré lọ síbẹ̀, ẹ̀yin tẹ́ sáré lọ síbẹ̀ náà lẹ tún fẹ́ sáré padà lọ sọ́dọ̀ àwọn tó tún ṣe kíni, ọ̀dọ̀ àwọn tó tún já at the moment. So we're not gonna put blame of everything on Àgbàlá Gabriel because ó ti láwọn nǹkan tó dáa, tó dára tó ti ṣe fún some of you nínú ayé. So let us stop it, please. So ẹ jọ̀ọ́, for the little that that man has done for you people, those of you that he has helped, ẹ appreciate ẹ. Ẹ má máa kóra yín bọ́ síta lẹ́yọ kọ̀ọ̀kan because you want more, more, more. This is me. This is why Nigerians àti ràn wọ́n lọ́wọ́ ó lè. Nigerians ò kì í ṣèyàn tí tẹ́ ní láti máa bother ara yín. Let me tell you, let me give you one small tiny kí n kàn analyse ẹ̀ fún yín kékeré. Let's say that okay, ẹ gbé problem yín lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel. Gbogbo ẹ̀yin tẹ́ ń complain, tẹ́ ń ṣe yẹn. Tó bá decide pé òun ò ràn yín lọ́wọ́, ṣé ẹ fẹ́ pa jẹ ni? Kò sí nǹkan kan tẹ́ ẹ fẹ́ ṣe fún un. Tó bá decide pé òun ò gbé yín síta, ṣé ẹ fẹ́ fọlọ́pàá mú ni? Kò sí nǹkan kan tẹ́ ẹ fẹ́ ṣe fún un. And you will still be there without receiving any help. The fact that he has even given you that publicity on his platform, bí irú ẹ̀yin tó ti ràn lọ́wọ́, maybe tán wá ṣe tẹ́ ẹ̀ wà happy with the way you were treated. The fact that pé wọ́n ti gbé yín sáyé lọ́wọ́, tẹ́ ẹ̀ dẹ̀ ti ṣe kí ni, tẹ́ ẹ ti rí bóyá ẹ ráàánú gbà, ẹ ráàánú gbà, whatever, or people have seen you and they still want to help you. Ìyẹn nìkan, ẹ jẹ́ kó ṣe kí ni, ẹ jẹ́ kí ẹ fi ṣe thank you. Hello, ẹ jẹ́ kí ẹ fi ṣe kí ni, ẹ jẹ́ kí ẹ fi ṣe thank you. Ẹ má kàn máa ẹ àwa náà sùn síbẹ̀, àwa náà ṣe kinní kan, ìwà ìkà ni. And to those of you that that man has helped, the one of you, you know, I spoke about case ọmọbìnrin tí wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ tán ṣe, because life tèmi straightforward ni. I'm not gonna be me, I don't follow the crowd. I'm sorry, I don't follow the crowd, and that's why some of the people on this Facebook, wọ́n pera wọn ní blogger this, blogger that, some of them don't have integrity because they will just follow what other people want them to say. You will never see them saying the actual truth. Tó máa ti okay, ibi tí direction everybody facing ni, they all want to face there direction. No, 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 I'm gonna say the truth. Gbogbo ẹ̀yin tárákùnrin yẹn ti ràn rí lọ́wọ́ ń sìn, kò sí bó ṣe ń pariwo ẹ̀ sìn tó ń sọ pé ó lè ní o, ó gbádìí sí o, ó jẹ́ ilé ìlólè o, ó ṣe yẹ o, ìgbà kan, kò sí kankan nínú yín tó ti bọ́ síta látìgbà tó ti ń pariwo ẹ̀ because ẹ ti gbàgbé. Most of you, you are not even on social media anymore. You only came for that thing. Wọ́n sọ pé ẹgbẹ́gbẹ́gbẹ́ wọ́n pín fund kan níbì kan. As at that time, you just came for that fund for that time, that's all. Wọ́n ké lékejì ń sìn, kò kàn yín mọ́. So, and the guy has helped a lot of people, a lot, but you are nowhere to be found now. Kò sí kankan ní tó lè gbójú yín síta ipò kí ah, irọ́ o, ah, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, wọ́n help mi, wọ́n help mi positively o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, wọ́n rìn mí lọ́wọ́, mo dẹ̀ ṣe kí ni, mo róore gbà, mo ráàánú gbà o. Kò sí, because ẹ̀ ní ṣe kí ni, ẹ̀ ní jáde. The same you, ọmọ màmá aráyé yẹn that you were saying, ah, irọ́ o, rọ́nà pamọ́ kíní kan nìkan, you now said ẹ kò sí nǹkan kan, ebi ń pa wá, ẹ ebi yẹn pọ̀, iṣẹ́ ìránṣẹ́ mi gan, mi ò lè rí iṣẹ́ ìránṣẹ́ mi gan ṣe. Huh. After how many years tí bọ̀bọ̀ tó wà ní online, bọ̀bọ̀ ọkọ àwọn single kìíní, tí kò bá bá yín, tí kò bá sọ̀rọ̀ the other lady, ẹ̀ ní jáde síta. But because ó sọ̀rọ̀ the other lady, ìyẹn ló jẹ́ kí ẹ ṣe kíni, ló jẹ́ kí ẹ jáde. The little tí Àgbàlá Gabriel ti ṣe fún yín, ẹ appreciate ẹ, because there is a repercussion for ẹni tó bá ń fi ibi sú olóore. Now, Mr. Àgbàlá Gabriel sir, ẹ ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé inú igbó níbẹ̀ yẹn, you are selling ọjà spiritual, ọjà spiritual yẹn ò tà mọ́ after how many years? Ẹ jẹ́ ká máa níbẹ̀rù fọlọ́run. Ọjọ́ tán fún yín ní mọ́tò, ṣe nínú yín dùn, "Oh, they've given us a car," pàpàpà. Nísìnyí ó ti di pangolo mọ́tò. Èwo lẹ rírà fúnra yín? Èwo ni family member rà tó gbé kọ́kọ́rọ́ ẹ̀ lé yín lọ́wọ́? Gbogbo yín tẹ̀ ń complain, you guys are family members. Which of your family members ló ti ràn yín lọ́wọ́ láti assist yín náà? Èwo nínú àwọn family member yín lẹ pè pé ebi ń pa wá o tán? Like, you people have relatives, right? Why can't they help you? That's why you have to be Careful. You have to appreciate the little he has done for you. And even you, ọmọ màmá ìyá àbèjì aráyé yẹn, apparently, allegedly, you left your mom nínú igbó and you went back to Lagos. Tó jẹ́ pé ìyá yẹn nìkan òun ló ń dá ṣe gbogbo, ìyá tí ò lè move around, tí ò lè ṣe, ó wá ń dá ṣe, tó jẹ́ kí situation màmá yẹn kó tún wá worse ju bí situation màmá yẹn ṣe wà lọ. Allegedly tán sọ pé ń dóko kiri, mi ò mọ̀, mi ò mọ̀, allegedly ni o. I'm not saying it's true. Mo rí nínú comment section tẹ́nìkan sọ síbẹ̀ that you left her and you were, they even said you were pregnant. What happened to the family member? Àwọn family members ńkọ́? Kò sí anybody tó lè ràn ìyá yẹn lọ́wọ́, some or anybody that is not Àgbàlá Gabriel. Ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run. Àwa máa sọ̀rọ̀ síbi tọ́rọ̀ bá wà. Àwa ò mọ bó ṣe ń paṣípàṣí gbogbo bullshit yẹn, because we have a lot of people that want to fight Àgbàlá Gabriel right now. A lot of them want to everybody to be saying negative things about him. Àwa ò ní bá yín ṣe bẹ́ẹ̀. Ibi tó bá yẹ ká ti sọ fún Àgbàlá Gabriel pé, "Hello, you are wrong here," we'll tell them. Àgbàlá Gabriel, now I want to talk about Muideen. Àgbàlá Gabriel, lórí ọ̀rọ̀ Muideen, àánú arákùnrin yẹn ṣe mí gan. Although I'm not interested in anything, kò sí nǹkan kan tó kàn mí pẹ̀lú fúnra gbogbo yín náà lè máa sort gbogbo ẹ̀ out. But ẹ jọ̀ọ́, ṣe rí lè Muideen yẹn, ẹ fún Muideen nílé ẹ̀. If you have rented that house out, as alleged on social media, please, please, let the fund go to Muideen. Muideen ló nílé, òun náà ṣe kíni, òun náà kọ́lé fún. Gbogbo packaging ìyàwó ẹ̀, gbogbo yẹn, mi ò wá interested. But that house for Muideen, let him have his property. It shouldn't be a case of nǹkan tí àwọn ará church bá sọ ni. No. Because it's not everybody tó wà nínú church yín àwọn náà kọ́lé fún Muideen. Some people are just on the internet tó ń rí Muideen, and Muideen, star ọmọ yẹn, ah, it is just quite unfortunate for him. People loved him so much and they donated towards that guy. I actually watched everything that has to do with Muideen. People were ready to do more and more and more for him. Unfortunately, both of you fell out, blah, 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 one way or the other. Bó ṣe ṣẹlẹ̀, gbogbo ẹ̀ dẹ̀ ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀. But ẹ jọ̀ọ́, mo fọlọ́run ọba bẹ̀ yín. Ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run. Tó bá pẹ́ ti rent out ilé ẹ̀ yẹn, the fund tó ń jáde láti inú rent yẹn, ẹ jẹ́ kó máa lọ sọ́dọ̀ Muideen. Ẹ kówó ilé ẹ̀ fún. The same with the rest of them. Let them have their property. Ẹ máa mọ tẹ́ ṣe máa ṣe. Yes, the land belong to the church. Ẹ jẹ́ kí òǹkálukú kó ní paperwork ẹ̀ kán lọ ṣe gbogbo bó bá fẹ́ ṣe sí ọ̀fọ̀, whatever, whatever. Ibẹ̀ ẹ lè jẹ́nu gbó, ó lè develop later on. And please don't do it again. And I am begging you. I am begging you. I am begging you. Kò ń à ní láti jẹ́ pásítọ̀ ká tó lè sọ pé kì í pé à ń ríran, à ń ríran, à ń ríran. Ṣé gbogbo àwọn tó wà ní àyíká yín, eléyìí ara ẹ̀ ò yá o, eléyìí ó ṣe kíní kan, eléyìí ní kidney, send them all out of your compound. Ẹ jẹ́ kó ń kálukú máa lọ ilé ẹ̀. Ẹ má jẹ́ kó ń fi iṣẹ́ rí tí nǹkan kan bá ṣe kankan nínú wọn, wọ́n á sọ pé ẹ ti lò wọ́n ní o. Wọ́n á sọ pé òkè pé ọwọ́ yín ò mọ́, pé ẹ ti ṣe kíni, pé ẹ ti lò wọ́n ní o. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀, ó máa ṣe kíni, ó máa dódìdì. Let them go. If you can help them, help them. If you cannot help them, leave them alone in peace. Ọlọ́run ọba á bá yín yanjú eléyìí tẹ́ ẹ kóra yín sí tó wà nílẹ̀, because I don't see your case ending anytime soon. Mo rí táwọn kan sọ pé ká máa drag, ká máa ṣe, ká máa ṣe. Àwa ò kí ń ṣòṣì ń bí. A kì í ṣòṣì. We deal with issues critically. We look into issues. Okay, ṣé lè lọ báyìí, ṣé lè lọ báyìí. That's how we deal with things here. We deal with things professionally. That's why we have integrity. That's why when you look on my platform, you go read people's comments, go and see what people are saying about Dorcas.
I'm not talking about haters táyé wọn ti bàjẹ́, kò yé yín, títí wọ́n ti ta, that are so jealous and envious of Dorcas. But when it comes to Dorcas, Dorcas has integrity. And they know that I will never ever lie. Òtítọ́ làwa máa sọ. Ẹ wo orúgbà tí, let me use case Fola Tinubu as an example. Nígbà tí olè kan wá jí wa lówó lọ ń bì. For your own sanity and integrity, ẹ jọ̀ọ́. I remember when somebody came here, they donated and the for that is for Fola Tinubu, and the money was meant to be used to buy a car. One of the person that happens to be sort of like an back office, ó ní pé instead kí wọ́n fi owó yẹn ra mọ́tò, kí Fọlá kó fi travel abroad, which was a good idea. It wasn't a bad idea at the time. Bí kò má fowó yẹn ra mọ́tò. So she came with the idea of one packaging of ipò kí epo ti ra mọ́tò, ó ṣe surprise sọnù nígbà yẹn. Dorcas knows nothing about it. Not interested. I don't care. And they've been attaching it to my name. So when all that didn't work, she did gbogbo àwọn nǹkan tó ṣe, bóyá ó ṣe passport, ó ṣe gbogbo ẹ̀, ó sanwó this, ó sanwó that, which I was not aware of. Nígbà tó fẹ́ parọ́ mọ́ mi, mo wá síta with evidence, bank account, full details of how everything was spent and my involvement in everything. The transparency was so clear. Up to today, the haters will still use it. Oh, Dorcas o, ó jalè o, ó ṣe gbá o. Whereas the analysis was done, videos, payment, and everything was shown. Do you know where I earned my integrity from? When I did the analysis of that particular issue tó ṣẹlẹ̀, everybody fell in love with Dorcas. Ìyẹn ló bí pé, ah, Dorcas, if you can be clean and pure like this, tó o bá lè ṣe kinní ní tóní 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 like this, ọmọ á gbé fún ẹ. Do you know what we're going to do? We are going to build a house and we believe you can handle the project. Mo kọ́ ilé yẹn, kò tí ì ṣẹlẹ̀ rí lórí social media yìí. Kò dẹ̀ lè ever ṣẹlẹ̀ lórí social media yìí. Ilé millions of naira, òkè àti ìsàlẹ̀ ní tó ní decking o. Mo kọ́ to taste of ọmọlúàbí. Nǹkan tó ń pè ní integrity nìyẹn. Ẹ má jẹ́ kó máa forúkọ yín sínú this, kó máa forúkọ yín sínú that. Gbogbo àwọn tẹ́ kọ́lé fún sínú kinní yín yẹn, ó wrong. When I built Fola house, she went ahead and picked the land she wanted by herself. Mo tún béèrè more than 10 times, "Are you sure ibi tó fẹ́ kọ́lé sí leléyìí?" She said yes. My own is, this is what you want, I made payment. This is what you want, I made payment. Tó bá ní kí n gbé bank account mi síta ní èní, I can bring it out. I was even cleared by the Nigerian police. Not, I'm not talking about England. Nígbà tó tún lọ parọ́ mọ́ mi, ó lè ní wọ́n ṣe fraud o. The Nigerian police said nothing of such. Àbí kí n tún fi hàn yín? Let me show you. Òun lélẹ̀. Can you see? Furthermore, on the suspected extortion, no trace of money extorted from an individual is detected, as both are NGOs who seek for support online. Donations are made to them willingly through their various bank accounts to support the needy. You can read it yourself. The last time tí mo fi hàn yín, mi ò fi stamped version hàn yín, ṣe mọ̀? Mo tún mú wá again, mo fi stamped version hàn yín. I was thoroughly investigated and cleared of all the wrongdoing.
Extortion, adoption, gbogbo ẹ̀ ló wà nínú kinní tí mo fi hàn yín yẹn. Ẹ lọ kà fúnra yín. Cleared. The Nigerian police force did a wonderful job on that. All the lies tán lọ pamọ́ mi. Imagine if I was doing something dodgy. They went through all my bank account. Hello? They went through inside my account, inside gbogbo Nigeria account, wọ́n pull gbogbo ẹ̀ síta. Ilé tí mo kọ́, mo fi hàn wọ́n, mo gbé brochure fún wọn. Ó yẹ lọ máa wò. Tẹ bá bá nǹkan kan bẹ̀, ẹ mú síta. So ẹ jẹ́ ká máa ṣe nǹkan kó wá máa clean, kó máa mọ́, kó má síra nù, kó má síra dáradára ń bẹ̀. Had it been that pókè pé mo gba ilé, wọ́n rí pókè pé ìkan ó transfer lọ síbì kan. Ah ah, what happened to this money? My account was thoroughly investigated. Penny for penny, 2p for 2p. The only thing tó ń rí bẹ́ẹ̀ ni pé o Dorcas o, ó máa ń tún send pounds sínú account ẹ̀ fúnra rẹ̀ tó máa fi ń ràn àwọn èèyàn lọ́wọ́. Nǹkan bí olè bí olè. Ẹ má jẹ́ kó máa ṣe kíni, ẹ má jẹ́ kó máa attach ẹ̀ mọ́ orúkọ ènìyàn. What the enemy wanted was for them to be saying, "No, criminal ni Dorcas, ó lè ní, ó jalè, ó ṣe gbá o." Nothing of such. Cyberbullying, cyberstalking, I was cleared off it. Pé wèrè ní gbogbo wọn. Ó wà nínú kíní yẹn, kà síbẹ̀, ẹ kà. Ṣé kí n tó kà fún yín? Ó wà nínú ẹ̀, wà bí mo fún yín ní stamp version kẹ́ lè rí pé this is a original copy. Olele. In the light of above findings, a clear case of criminal conspiracy, cyberbullying, cyberstalking, intimidation, defamation of character, injurious falsehood, and conduct likely to cause breach to public peace on the cyberspace is established against all the parties, including complainant and the suspect in the case. Àwọn tó ń lọ parọ́ mọ́ mi gan, wọ́n tún orí burúkú, orí burúkú, ó tún pàpàpà orí burúkú mọ́ wọn. Ṣé o máa bú mi, ṣé mi ní lè bú tèmi padà ni? Hello house. Ṣé o máa bú mi, ṣé mi ní bú tèmi padà nígbà tó rí wọn ò dàrú? Ó ní, however, alleged adoption cannot be proven as the twins Taye and Kehinde are safe in the custody of their biological father, Surajo Ashimiyu. Furthermore, on the suspected extortion, no trace of money extorted from an individual is detected, as both are NGOs who seek for support online and donations are made to them willingly through their various bank accounts in support of the needy. Both parties therefore can be said to have abused the use of social media and turned to blogger. Nevertheless, the social media, nevertheless, number 19, wọ́n wá ní recommendation. Wọ́n ní the social media provider should be advised through NCC to monitor and properly regulate the type of activities to avoid fracas and breach of public peace on the cyberspace. In conclusion of the issue that is ongoing, kí gbogbo ẹ̀ kán gbé lọ sí DPP for advice. Gbogbo ẹ̀ wọ́n dẹ̀ stamp ẹ̀, gbogbo ẹ̀ ó dẹ̀ ṣe kíni, ó dẹ̀ bìzàbìzà, ó dẹ̀ zẹ̀. Ló bá ṣe kíni, ló bá mú yes. And the advice, everything came back that nobody, kò sí anybody tó ṣe kíni, kò sí anybody tó fucking ní ẹni. Dorcas is not guilty, they are just doing constituting nuisance. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ní everything they wrote about me in wanted for this, wanted for that, wanted for that, kò sí kankan náà tó ṣe kíni, kò sí kankan náà tó mú yes. I wish you all the best. I hope I will not have to talk about this again. But if I have to, I have to padà wá. Hello? If I have to, I have to máa padà wá. Àwa táwa ṣe wà, àwa ò kí ń jalè. Ọwọ́ mi mọ́. Mi ò dẹ̀ ready láti ṣe kíni. Mi ò ready láti help any motherfucker. Hello? I am not ready to help anybody, any bagger. Ọlọ́run má jẹ́. Màá wá jókòó sí online, màá tojọ́ lórúkọ ló pé kán ràn ẹ́ lọ́wọ́. Bá tún tojọ́ kán ràn ẹ́ lọ́wọ́ tán, wàá tún gbórúkọ mi wá sí online, wàá máa drag mi. Àìrọ́.
Don't forget to please support my what do you call it, my Ramadan giveaway that I'm doing. No. Lẹ́yìn kí n lọ sórí street kí n fáwọn èèyàn lóúnjẹ, àwọn èèyàn tí mi ò mọ̀ rí, ó wá ń pè mí lórí fóònù, ó ń send fọ́tò sí mi lórí WhatsApp. Ayé ò ní bàjẹ́, má send WhatsApp fọ́tò sí mi o. If I want to help people, I'll go to the street. Oh, ẹ jọ̀ọ́, ẹ bá wa fún eléyìí ní this. That's all. Every other thing, get the freaking hell out.